Aláròye máa wí o.
Èyí tí Wọlé Ṣóyínká ṣe yìí náà nǹkan ni o. Àwọn ọ̀dọ́ tá a nílẹ̀ wa báyìí ò lójútì, púpọ̀ nínú wọn ò tiẹ̀ mọ kinní kan, ṣùgbọ́n a kò lè sọ bẹ́ẹ̀ lójú wọn o. Bó o bá sọ bẹ́ẹ̀, wọn ò múra láti bọ́ ọjà ni. Àwọn ọ̀dọ́ tí ò mọ kinní kan ni wọ́n máa ń sọ̀rọ̀ sọ́jọ̀gbọ́n àgbà Wọlé Ṣóyínká. Àwọn tí wọ́n bá mọ kinní kan, tí wọ́n mẹni tí wọ́n ń pè ní Wọlé Ṣóyínká, irú wọn ò ṣẹnu pò kí wọ́n tó sọ̀rọ̀ kan jáde. Ìdí ni pé nígbà tí bàbá yìí wà lọ́mọdé bíi tiwọn, ohun tí Wọlé ti gbé ṣe, béèyàn kan ò ṣe jù bẹ́ẹ̀ lọ mọ́, orúkọ ẹ̀ ò ní í parun. Ọdún 1934 ni wọ́n bí Ṣóyínká, ṣùgbọ́n ọmọ ọdún 28 péré ló wà ní 1952 nígbà tó káwọn márùn-ún míì kún rẹ̀ tí wọ́n dẹ́gbẹ́ ajìjàgbara àkọ́kọ́ ní yunifásitì, National Association of Sea Dogs Pirates sílẹ̀, ẹgbẹ́ tó ń ran yunifásitì gbogbo lọ́wọ́ fétò ìṣàkóso ilé ẹ̀kọ́ wọn títí di bá a sì ṣe ń sọ yìí. Ẹgbẹ́ náà wà síbẹ̀ ní 1965 nígbà tí nǹkan dojúrú pátá máwọn olóṣèlú lọ́wọ́, táwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, pàápàá olórí ìjọba Western Region ìgbà náà, Ládòkè Akíntọ́lá, ń gbìyànjú láti lágbára àwọn Sardauna, Ahmadu Bello àti Tafawa Balewa láwọn aráàlú lórí, tí wọ́n sì ń ṣohun tí wọ́n bá fẹ́, tẹ́nikẹ́ni ò sì lè sọ̀rọ̀. Wọlé Ṣóyínká yìí ló gba iléeṣẹ́ rédíò Nàìjíríà Ìbàdàn lọ lọ́jọ́ kan. Ọjọ́ náà kì í ṣọjọ́ dáadáa. Akíntọ́lá fẹ́ bá gbogbo aráàlú sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba, wọ́n sì ti lọ́ọ́ bá a lọ́fíìsì rẹ̀ tó ti sọ ohun tó fẹ́ sọ, èyí táwọn oníròyìn náà ti ká sínú fọ́nrán. Ṣùgbọ́n ní déédéé aago 8 alẹ́ tọ́rọ̀ ẹnu olórí ìjọba náà yóò gorí afẹ́fẹ́, tí gbogbo èèyàn sì ti ń dúró dè, ohun tí gbogbo àwọn tí wọ́n ń dúró sídìí rédíò gbọ́ yà wọ́n lẹ́nu. Bí wọ́n sì ti gbé e sí ní kinní náà sọ̀rọ̀: Akíntọ́lá olè, Akíntọ́lá bàbá lámilámi. Bẹ́ẹ̀ lẹni tó ń sọ̀rọ̀ náà ń rọ̀jò èébú gidi lákíntọ́lá lórí. Káwọn òṣìṣẹ́ rédíò tó mọ̀ pọ́tọ̀ lẹni tó ń sọ̀rọ̀ kì í ṣàkíntọ́lá, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ jìnnà, aráàlú sì ti gbọ́ gbìngbìnìkìn ọ̀rọ̀ kó tóó di pé wọ́n sáré pa á. Wọlé Ṣóyínká ló wà nídìí ẹ̀ tó dágbòdìdí iléeṣẹ́ rédíò. Lóòótọ́ wọ́n mú un, wọ́n tì í mọ́lé, wọ́n ló fẹ́ẹ́ dojú ìjọba bolẹ̀, ṣùgbọ́n ńgbà tí wọn ò rẹ́rìí gidi kan láti fi bá a ṣẹjọ́, wọ́n fi í sílẹ̀ kó máa lọ. Ọmọ ọdún 31 péré ló wà ńgbà yẹn ní 1967, nígbà tógun abẹ́lé fẹ́ẹ́ bẹ̀rẹ̀, tí Yakubu Gowon, olórí ìjọba Nàìjíríà, àti Odumegwu Ojukwu, olórí ìjọba Biafra, ti pinnu láti jagun, tí gbogbo ayé sì ti dá sí i tí kò yanjú. Wọlé Ṣóyínká ní kinní náà kò dáa, kò dáa káwọn ọmọ Nàìjíríà kan náà máa bára wọn jagun. Ó lóun yóò lọ sílẹ̀ Ìgbò láti lọ́ọ́ bójúkú sọ̀rọ̀ sí i. Bẹ́ẹ̀ ńgbà náà wọ́n ti bẹ̀rẹ̀ ogun. Òfin ti wà pọ́mọ Nàìjíríà ò gbọ́dọ̀ lọ sí Biafra, Biafra náà ó sì gbọ́dọ̀ wá sí Nàìjíríà. Àmọ́ Ṣóyínká lọ o, ó sì rojú kù. Bó ti darí délé làwọn ìjọba Gowon kì í mọ́lẹ̀, ó sì lò bí ọdún 2 gbáko nú ọgbà ẹ̀wọ̀n táwọn Gowon sọ ọ́ sí. Nígbà tógun ti fẹ́ parí ni wọ́n tóó fi í sílẹ̀. Àwọn sọ́jà sì rò páwọn ti kápẹ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ohun tó túbọ̀ jẹ́ kó pẹ́ lẹ́wọ̀n ni pé ní gbogbo ìgbà tó wà lẹ́wọ̀n yìí ló fi ń kà àwọn òwe jáde, pàápàá àwọn ewì òyìnbó, tó sì fi ń bú Gowon àtijọba rẹ̀. Nígbà tí wọ́n wáá fi í sílẹ̀ ló túbọ̀ kọ̀pọ̀ òwe jáde. Ọ̀kan nú àwọn òwe tó sì kọ jáde ní "The Man Died", èyí tí Gowon sọ pé òun ló fi ń bá wí. Wọ́n tún ń múra láti kì í mọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí i ní Wọlé Ṣóyínká bá tú mọ́ wọn lọ́wọ́, kó sì padà wálé títí tí wọ́n fi gbàjọba lọ́wọ́ Gowon. Nígbà táwọn Ṣàgàrí gbàjọba ní 1979 tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe málàmálà, Ṣóyínká ṣodidi àwo rẹ́kọ́ọ̀dù kan fún Ṣàgàrí. Ó fi tọ́pọ̀lọpọ̀ àṣírí àwọn ohun tó ń ṣe, tó sì fi kìlọ̀ fún Ṣàgàrí pé tí ò bá jáwọ́ nú olè tó ń jà yìí, àwọn sọ́jà yóò gbé jàǹtò lọ́jọ́ kan. Sọ́jà náà ló padà gbé Ṣàgàrí o. Gbogbo bí Ṣóyínká ṣe ń fa wàhálà yìí, bẹ́ẹ̀ ló ń kọ̀wé lóríṣìíríṣìí, nítorí àwọn òyìnbó pàápàá ti gbà pé gbóyìnbó jà wọ́n lọ. Bó ti ń kọ̀wé bẹ́ẹ̀ ló ń kọ́ wọn ní yunifásitì, olùkọ́ni ní yunifásitì Ìbàdàn àti yunifásitì Ifẹ̀. Bí wọ́n ti ń ṣeré tó bá kọ jáde ńlẹ̀ yìí ni wọ́n ń ṣàwọn eré tó ń kọ yìí lókè òkun, lamẹ́ríkà, Germany, London, France àtàwọn ìlú ńláńlá láyé bẹ́ẹ̀ lọ. Ní 1986 ni wọ́n dé kinní náà ládé fún un nígbà tó gboyè ọ̀mọ̀wé jùlọ nínú lítírésọ̀ fún tọdún náà, èyí tí wọ́n ń pè ní Nobel Laureate. Oyè tó gbà yìí ló gbé Nàìjíríà sókè jùlọ nú ètò ìmọ̀ lítírésọ̀. Ó ya ayé lẹ́nu pẹ̀rù yẹn lè ta Áfíríkà wá. Wọlé Ṣóyínká ló sì gbà wálé.
Èyí ni ò ṣe yanilẹ́nu páwọn Tinubu yí National Theatre padà, wọ́n sì sọ ọ́ di Wọlé Ṣóyínká Theatre nígbà tó jẹ́ ohun tó fi gboríyìn wálé fún Nàìjíríà nìyẹn. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ pé Ṣóyínká ló dá májámájá, ìyẹn àwọn FRSC sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ láyé jẹ́ńbẹ̀ wọn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò náà. Babangida sì padà gbà lọ́wọ́ ẹ̀ ńgbà tó ń ṣèjọba. Òun náà wọ́n sì ní kó wáá dá sílẹ̀ fúnjọba àpapọ̀. Mélòó léèyàn fẹ́ẹ́ kà nínú ìrìn àjò Ṣóyínká láyé yìí táwọn ìrìn àjò náà sì ń jẹ́ dáadáa pẹ̀lú gbogbo bó ṣe lókìkí tó yìí? Kò lówó bíi Dangote o, ṣùgbọ́n tẹ́lọ́rùn pọ̀ jù fún un. Níbo wọn ò ti mọ̀ láyé yìí? Ìmọ̀ ni wọ́n sì mọ̀ fún. Gbogbo ìjọba aninilára ló ń bájà. Ohun tó sì jẹ́ káwọn Abacha lè dà sẹ́yìn odi láti 1994 títí wọ 1999 nìyẹn. Lóòótọ́ ló fẹ́ràn Yorùbá dáadáa, àmọ́ síbẹ̀ bí Nàìjíríà ó ṣe gòkè àgbà tí ó bọ̀nú àwọn hílàhílo ojoojúmọ́ yìí jẹ́ lógún gan-an ni. Ohun tó ń lé látìgbà tó ti gbọ́n títí dásìkò yìí tó pọ̀ mọ́ 90 ọdún yìí náà nìyẹn. Ẹni mélòó lọ́lọ́run dá sí tó pa 90 ọdún láyé? Àfirú àwọn àkàndá bíi Wọlé Ṣóyínká yìí nìkan. Bẹ́ẹ̀ ni kò fẹ́ràn ariwo, kò fẹ́ràn àṣehàn. Ní gbogbo ìgbà táwọn èèyàn ń rọ́ kẹ̀kẹ́ káàkiri àgbáyé láti bá ṣayẹyẹ ọjọ́òbí ẹ̀ yìí, Morocco ní Ṣóyínká wà níbi tí wọ́n ti fàmì ẹ̀yẹ ńlá kan dá a lọ́lá. Títí tọ́gà ó fi kú, irin fáàrí ò lè tán lẹ́sẹ̀. Títí tí Ṣóyínká ó fi dàgbàdàgbà tí ó dògbò, tí ó rè bí àgbà ń rè, iyì tó wà lára Ṣóyínká yìí ò lè parun. Aáyán máa dán kú ni. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.